Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà láàárọ̀ òní láti rí ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ń ṣe ọjọ́ tó tún lápẹ̀rẹ̀ nínú oṣù kọkànlá ọdún 2024. Àjùrẹ́bí ọ̀dẹ̀ òdùnbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run pé a tún ní àǹfààní ńlá láti rí ọjọ́ òní. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní bí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, bí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lọ́tún lọ́tún láti ṣe bẹ́ẹ̀ láti kó dé bíbà fún yín láàárọ̀ òní, àti wípé lábala lábala láti ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ lákọ̀ọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn kókó ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ lá lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Èyí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọ̀pọ̀ ènìyàn ni kò ní lọ sí ibi iṣẹ́, bẹ́ẹ̀ sì lọ sí ibi iṣẹ́, ṣùgbọ́n ìgbìyànjú láti ṣe eré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bá ń ṣe eré ìdárayá, á fún yín ní ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Tá a bá kúrò níbẹ̀, a máa bọ́ sí inú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ṣe fún yín ní àwọn kókó orí rẹ̀ lẹ́ẹ̀kan, àwọnú ẹ̀ lóní sàn-án. Tá a bá kúrò níbẹ̀, àwa lọ sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ ní? Bó sì jẹ́ bó ṣe ń balẹ̀ tí mò ń fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́fẹ́ yín dá sí fún wa, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section yẹn láti lè jẹ́ kí a mọ bó ṣe rí lójú ìwòye yín nípa ti àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn èyí tí mo ti ṣe tán tí mo ti ní kí n máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Òkèlè àkọ́gùn mi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń finá mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà o, wípé a owó gbèsè tẹ́ ti yá lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbé wá, ẹ̀ ń bu ọwọ́ lù á, ẹ gbọ́dọ̀ wá sọ ọ̀rọ̀ bó ṣe jẹ́ fún wa o. Àwọn èèyàn kan ni wọ́n ń finá mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí àwọn owó tí wọ́n ń bù tó orílẹ̀-èdè Nàìjíríà ni kí wọ́n lọ yá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àtẹ̀yẹ. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ti sọ̀rọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ìdí rèé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń kojú ìnira tí ìṣòro lọ́lọ́kọ̀ òjọ̀kan fi ń dé bá wọn. Ìdí pàtàkì kan rèé o, bẹ́ẹ̀ bá mọ̀ màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní. Ẹnìkan òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Nyesom Wike ó ti sọ di mímọ̀ pé ẹ lè ṣì wá lọ́nà, a máa stay focus. Gbogbo bẹ́ẹ̀ ń bu ẹnu àtẹ́lù wá, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń ṣe bá, ìyẹn ò lè ṣe kí ni, kò lè ṣì wá lọ́nà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Nyesom Wike sọ. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ń dúnkokò ìyanṣẹ́lódì o, wípé tẹ́ bá kọ̀ láti bu owó lu owó òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ yìí sẹ́, àwa náà a máa gùn lé ìyanṣẹ́lódì. Ìpínlẹ̀ wo ni ọ̀rọ̀ yìí kàn? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gbogbo àwọn tí wọ́n di Ipò òṣèlú mú lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bù wọ́n láṣọ só tí wọ́n bá kọ̀ láti ṣe àwọn nǹkan dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ni ọ̀rọ̀ náà ṣe wáyé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ìjà wọn ní ṣàdúrà ṣàmì ní ilé ìjọsìn kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí o. Ìjà ti bẹ́ sílẹ̀ ní ilé ìjọsìn torí kíni? Torí ₦5 million. Ìjà bẹ́ sílẹ̀ nínú ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ló bá di pé wọ́n ń já máìkì gbà mọ́ra wọn lọ́wọ́. Kí ló fà á gangan? Ṣé owó yẹn gangan ló fà á ní àbí nǹkan míì? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ọbásanjọ́, bàbá ẹbọrọ owó, wọ́n tún fi ọ̀rọ̀ léde o. Wọ́n ní ẹ wò ó, tá a bá fẹ́ tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ìwà kan tí a gbọ́dọ̀ rí orí ẹ̀, a gbọ́dọ̀ tẹrí rẹ̀ bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ ló sọ̀rọ̀ yìí. Ìwà wo gan lọ́wọ́ mẹ́nubà? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọkọ̀ ìjọba igba 200 ló ti di àwátì ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ti ń wá kiri báyìí, kódà àṣírí tútú níbi tí wọ́n ti ń wọ́ ọkọ̀ igba 200 vehicle tí wọ́n ń wá káàkiri ní ìpínlẹ̀ kan. Àṣírí tú o. Ṣé wọ́n rí ọkọ̀ yìí àbí wọn kò rí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìdí pàtàkì rèé tí mi ò ṣe tẹ́ pẹpẹ ìwé ẹ̀rí mo yege níbi ètò ìdìbò tí ó wáyé kọjá ní ìpínlẹ̀ Ondo. Ìdí pàtàkì rèé tí mi ò lè tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú alága wa, ìyẹn Ganduje. Wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Lucky Ayédàtiwa ló sọ eléyìí di mímọ̀. Kí ló sọ pé ó fà á? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Lórí ọ̀rọ̀ Simon Ekpa, èyí tí wọ́n fi ọwọ́ òfin gbé ní orílẹ̀-èdè Finland, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, àwọn ìgbìmọ̀ Yorùbá, wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń tojú bọ ọ̀rọ̀ Simon Ekpa o, wípé nǹkan kan báyìí làwọn fẹ́ lórí Simon Ekpa, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìròyìn pé wọ́n ti rí ọwọ́ tó ní orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáyé. Ẹ wò ó, kí làwọn ìgbìmọ̀ Yorùbá kí ló ń fẹ́ lórí ọ̀rọ̀ Simon Ekpa yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé èèyàn kan ó ti gbé òṣùbà káre fún ọba aládé kan wípé a kábíyèsí, ẹ̀ ń ṣe dáadáa. Bí a bá sọ pé ẹ̀ ṣe dáadáa, irọ́ là ń pa. Ẹ ṣe dáadáa láàárín àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba wo ni wọ́n ń perí rẹ̀? Kí lọ́ba yìí ṣe gan tí wọ́n fi ń kọ orin yìí fún ní mẹ́sàn-án mẹ́wàá? Kódà àwọn apá àríwá ni wọ́n ń kọrin yìí fún ọba aládé yìí tí ṣe ti Yorùbá. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, bàbá tuntun sọ̀rọ̀ o. Wọ́n ti fi ọ̀rọ̀ ńlá léde wípé ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ wá gbọ́ eléyìí o. Èyí tí Ìbà Gani Adams tí wọ́n fi léde, a ọ̀rọ̀ tó lágbára ní ọ̀rọ̀ kàbìtì kàbìtì ní Ìbà Gani Adams ni wọ́n fi léde fún àwọn ọba, àwọn olórí ìlú àtàwọn ọmọ káàárọ̀ òjìrè. Ẹ ń gbọ́ gbogbo ẹ̀ lẹ́nìí nínú ìròyìn yẹn bá a ṣe máa mú wá fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Arákùnrin kan rèé o, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dájókòó sí ọgbà àtúnwàṣe látàrí pé ó ṣe kíni, ó fún ọmọ bíbí inú rẹ̀ obìnrin, ó ṣe bẹ́ẹ̀ ó fún lóyún. Ẹ wò eléyìí lágbára, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bàbá náà ọwọ́ ti bá ọ, wọ́n sì ti dájókòó sọ́gbà àtúnwàṣe. Kí ló fà á? Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ tó fi di wípé bàbá ń fún ọmọ rẹ̀ lóyún? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Olórí àwọn agbésùmọ̀mí, ìyẹn Túnjí, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn láti tú àwọn èèyàn wọn sílẹ̀. Mílíọ̀nù mélòó ló ti gbà lọ́wọ́ àwọn ará ìlú? Owó náà pọ̀. Àwọn aráàlú wọ́n ké gbàjarè síta wípé torí a fẹ́ gba àwọn èèyàn wa sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Olórí wọn Bello Túnjí ó ṣe bẹ́ẹ̀, ó gba mílíọ̀nù mélòó, mílíọ̀nù Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Tí n bá wọ ọbẹ̀, máa ṣàlàyé bọ́ọ̀lù náà ṣe jẹ́ fún yín láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Jẹ́ kí n lọ sórí pápá, kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bá a bá wá dé, a wà á tẹnubọ̀ ọ̀rọ̀ àwọn ìròyìn tí mo ti mú kókó orí wọn wá fún yín ṣáájú. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti ń fún yín, ta ti ń gbé yín túràbàyè nípa àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Abala tá dídùn yìí ni a pè ní ìròyìn eré ìdárayá, níbi láti máa fún yín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ti mọ̀ bí mo ti máa ń ṣe ẹsẹ̀ kú grassroots ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Morocco. Àwọn obìnrin ni mò ń sọ nípa rẹ̀ o. Wọ́n ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, wọ́n ti mọ àwọn tí wọ́n yóò máa kojú níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá, orílẹ̀-èdè Tunisia, Algeria àti Botswana ni a máa kojú ní ìsọ̀rí kejì, ìyẹn Group B, níbi ìdíje ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ 2024 Women's African Cup of Nations, gẹ́gẹ́ bí yóò ti máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe lánàá, gẹ́gẹ́ bí ó ṣe lọ tó sì jẹ́ àṣeyọrí lápá ọ̀dọ̀ àwọn tí wọ́n mú tí wọ́n sọ síbẹ̀ láti rí pé gbogbo ẹ̀ ni wọ́n tò gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n tò ó, kí a lè mọ àwọn orílẹ̀-èdè tí wọ́n yóò máa ṣe kíni, tí wọ́n yóò máa kojú ara wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọjọ́ tí ìdíje náà bá bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé wípé àti ọjọ́ 5 wọ ọjọ́ 26, 26 oṣù kẹfà ọdún 2025 ní ìdíje náà yóò máa gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá tí àṣeyọrí dé bá báyìí ni wọ́n ṣe tó lẹ́yọ kọ̀ọ̀kan ní ìsọ̀rí kìíní, ìyẹn Group A, Morocco, Zambia, Senegal, DR Congo ni wọn yóò máa gbiná wojú ara wọn lápá bẹ̀. Group B láti rí orílẹ̀-èdè Nàìjíríà, Tunisia, Algeria àti Botswana, àwọn náà máa figagbága nínú ìsọ̀rí yẹn. Ní Group C, group kẹta, ìyẹn ìsọ̀rí kẹta, South Africa, Ghana, Mali, Tanzania, àwọn náà wọ́n máa gbiná wojú ara wọn nípa ti ìdíje àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ 2024 Women's African Cup of Nations, gẹ́gẹ́ bí yóò ti máa wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di ọ̀rọ̀ Victor Boniface, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ló ti sọ di mímọ̀ wípé ìfarapa tí Victor Boniface níyì kò ń ṣe èyí tí ó lágbára púpọ̀, ó ṣeé ṣe kó padà kí ọdún yìí, kí sáà yìí tó parí. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àfọ̀mọ́ sí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń gbé kiri pé Victor Boniface ó ṣeé ṣe kó má láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù mọ́ fún ìparí ti ọdún yìí, ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, Xabi Alonso, ló ti wá jáde sí gbangba wálíà sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, kò rí bẹ́ẹ̀ o, nǹkan tó ṣe agbábọ́ọ̀lù yìí lóòótọ́ ìfarapa ni nígbà tó lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kọjá ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n lásìkò yìí, Victor Boniface ó máa padà láìpẹ́ láì jìnnà torí ìfarapa tó ní kò ṣe bẹ́ẹ̀, kò lágbára púpọ̀. Xabi Alonso ló sọ eléyìí. Ẹ má gbàgbé pé Victor Boniface ló ti gbá góòlù 8, ìrànlọ́wọ́ kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Neymar Junior. Neymar Junior ló mà ti bu ẹnu àtẹ́ lu ẹni tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or lágbàáyé o. Rodri lórúkọ ẹni tó gbà á, ṣùgbọ́n agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún Al Hilal, ìyẹn Neymar Junior, òun ló ti sọ di mímọ̀ wípé Rodri, ọ̀rọ̀ tó sọ sí Vinicius Junior yìí, Rodri, Neymar Junior, ọ̀rọ̀ tó sọ sí Vinicius Junior yìí kò ṣe bẹ́ẹ̀, kò tọ́ sí ẹlẹ́nu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé oṣù tó kọjá ni wọ́n gbé àmì ẹ̀yẹ Ballon d'Or yìí, ni wọ́n gbé fún Neymar Junior, wọ́n gbé fún Rodri gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ fún ẹni tí ó wá sọ̀rọ̀ hàn sí Vinicius Junior wípé, Vinicius Junior, ìwọ náà jáwé sóbì, ṣe dáadáa láti lè di agbábọ́ọ̀lù tí àwọn èèyàn yóò máa perí rẹ̀ ní gbogbo ìgbà, ó sì lè jẹ́ kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ yìí ló ta sí etí Neymar Junior, lòun náà fi ṣe bẹ́ẹ̀, ló fi ohùn léde láti ṣe ìdáàbòbò fún ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Vinicius Junior. Ó ní, Rodri, ọ̀rọ̀ tó sọ yìí kò yẹ kó sọ, àti pé tó bá ń sọ̀rọ̀ jù, àwọn èèyàn á máa sọ wípé o ti di ẹyẹ ìbákà tó ń kà káàkiri. Má máa sọ irú àwọn ọ̀rọ̀ yìí tí o sọ sí Vinicius Junior, má máa sọ bẹ́ẹ̀ mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ọ̀rọ̀ eléyìí ni Neymar Junior fi dá Rodri, ẹni tí wọ́n gbé àmì ẹ̀yẹ Ballon d'Or tí wọ́n gbé lé lọ́wọ́. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ó di orílẹ̀-èdè Turkey níbi tí Mourinho ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Cristiano Ronaldo. Ó ní, Ronaldo, jọ̀ọ́ wá darapọ̀ mọ́ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, gẹ́gẹ́ bí ẹni ìròyìn yẹn ti ṣe gbé síta. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Manchester United, Jose Mourinho ló ti rọ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal, ìyẹn Cristiano Ronaldo, pé ṣé wàá nífẹ̀ẹ́ sí láti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mò ń ṣojú fún lásìkò yìí, ìyẹn Fenerbahce. Mourinho, ẹni tí ó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́wọ́lọ́wọ́ yìí lẹ́yìn tí ó darapọ̀ mọ́ wọn, ó sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, inú mi dùn sí ìgbésí ayé Cristiano Ronaldo. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, àwọn méjèèjì wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn ní ọdún 2010 sí ọdún 2013 kí ìpínyà tó dé bá àwọn méjèèjì. Wọ́n dẹ̀ jọ gba oríṣiríṣi ife ẹ̀yẹ ní orílẹ̀-èdè Spain kí wọ́n tó pínyà. Ẹ wò ó, Jose Mourinho ló ti wá sọ di mímọ̀ pé bí Ronaldo ṣe wà ní ìpele ìyẹn ọdún tó ṣe àṣekágbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ yìí, tó bá fẹ́ kúrò, òun lè sọ ọ́ di mímọ̀ fún pé kó máa bọ̀ lápá ọ̀dọ̀ tí òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí ó fi ojú léde ní àárọ̀ òní. Mourinho ó ń bẹ Cristiano Ronaldo, ó ní máa bọ̀, máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Mourinho. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó gbá góòlù oníbẹ̀ta wọlé ní àná. Ta ni mò ń perí rẹ̀? Ìyẹn Harry Kane ni o. Òun ló ṣe bẹ́ẹ̀, ló ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn Bayern Munich ní àná nígbà tó gbá góòlù mẹ́ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Augsburg ní ọjọ́ Ẹtì Friday àná. Eléyìí ló tún wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sún síwájú ní orí tábìlì níbi ìdíje German Bundesliga. Eléyìí ni wọ́n tún fi ń ṣe ìgbáradì fúnra wọn dáadáa wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG tí yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí, a máa ṣe kíni, a máa jáwé sóbì, a máa ṣe dáadáa. Ẹ wo gbogbo ẹ̀ ó dá lórí wípé wọ́n ní Harry Kane ó ti ń ṣe ìgbáradì tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ látàrí bó ṣe gbá góòlù ní bẹ̀tà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Hansi Flick, ó ti sọ di mímọ̀ pé ẹ wò, tẹ́ bá ń wá agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀-èdè àgbáyé, ẹ má ṣiyèméjì, ẹ má lọ jìnnà, Lionel Messi òun ni kẹ́ ẹ lọ mú gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó ṣe dáadáa jù, greatest footballer of all time, òun gangan ni Lionel Messi, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Hansi Flick ló ń sọ eléyìí nípa ti ọ̀rọ̀ kan tí Messi sọ wípé ẹ wò ó, ilé mi sì ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló bá wù mí màá lọ síbẹ̀, tí ò bá sì wù mí màá dúró síbi tí mo bá wà. Ọ̀rọ̀ yìí ló jẹ́ ìwúrí fún Hansi Flick tó fi sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló dára jù lórílẹ̀‐èdè àgbáyé lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nípa ti agbábọ́ọ̀lù tó ń ṣe dáadáa ní àsìkò yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Hansi Flick òun ló ń sọ di mímọ̀ pé Lionel Messi òun gangan ni agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀‐èdè England, ìyẹn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lápá bẹ̀? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé.
Amorim, Ruben Amorim, ẹni tí wọ́n ṣẹ̀ gbà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti sọ di mímọ̀ pé òun ò kánjú o láti tètè máa ta àwọn agbábọ́ọ̀lù kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tó sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọjọ́ Ẹtì Friday àná yìí ló sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, tó sì ṣàlàyé wípé ẹ wò ó, omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò tèmi yìí. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ gbé ṣe láti rí pé àyípadà rere, àtúnṣe tó lọ́ọ̀rìn ó ṣe bẹ́ẹ̀ ó dé bá inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé wípé ó máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó wá sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù yẹn, jẹ́ kí n lù wọ́n dáadáa náà, èmi ò kánjú láti ta ẹnikẹ́ni kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan líìgì ó ti padà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan yóò ti máa wáyé ní apá abẹ. Lórílẹ̀-èdè France, a máa rí Reims àti Lyon, wọ́n máa gbéná wojú ara wọn. St Etienne àti Montpellier, wọ́n máa gbéná wojú ara wọn. Lens àti Olympique Marseille, àwọn náà máa gbéná wojú ara wọn níbi ìdíje Ligue 1 lórílẹ̀-èdè France. Níbi ìdíje German Bundesliga, Borussia Dortmund àti Freiburg, wọ́n máa gbéná wojú ara wọn. Wolfsburg àti Union Berlin, àwọn náà máa gbéná wojú ara wọn. VfB Stuttgart àti Bochum, àwọn náà máa gbéná wojú ara wọn. Tó bá di aago 3:30, Hoffenheim àti RB Leipzig, wọ́n máa kojú ara wọn. Bayer Leverkusen àti Heidenheim, àwọn náà máa gbéná wojú ara wọn. Eintracht Frankfurt àti Werder Bremen, àwọn náà máa gbéná wojú ara wọn lónìí. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje Italian Serie A, báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe lọ sí: Verona àti Inter, wọn á ṣe bẹ́ẹ̀, wọn á kojú ara. AC Milan àti Juventus, wọn àjọ máa mú nǹkan lẹ̀ lẹ́yìn ní kò ní dọ̀là. Parma àti Atalanta, àwọn tí Adémọ́lá Lookman, wọn máa ṣe bẹ́ẹ̀, àwọn náà máa gbá tiwọn ní alẹ́ òní. Lórílẹ̀‐èdè Spain, níbi ìdíje Spanish La Liga, báyìí ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa lọ sí o. Valencia àti Real Betis, àwọn náà máa kọ́kọ́ ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Atletico Madrid àti Deportivo Alaves, àwọn náà máa gbéná wojú ara wọn. Las Palmas àti Mallorca, wọn máa gbéná wojú ara wọn. Girona àti Espanyol, àwọn náà máa gbéná wojú ara wọn. Tó bá wá di alẹ́ láago 9, Celta Vigo àti Barcelona, àwọn náà máa kojú ara wọn. Ó di orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi ìdíje English Premier League, báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sílé ní. Tó bá di aago 1:30, a máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àti Chelsea, All Blues. Ẹ kú oríire o. Eléyìí ni a fi ń sọ di mímọ̀ fún yín pé ẹ̀yin náà a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lẹ́ni. Arsenal àti Nottingham Forest, wọ́n máa gbéná wojú ara wọn tó bá di aago 4. Aston Villa àti Crystal Palace, àwọn náà máa gbéná wojú ara wọn. Brentford àti Everton, wọ́n máa kojú ara wọn. Bournemouth àti Brighton, èyí náà ni kò ní dọ̀là. Fulham àti Wolverhampton, àwọn náà máa kojú ara wọn lẹ́ni níbi ìdíje English Premier League. Nígbà tó máa wá di aago 7:30, Manchester City àti Tottenham Hotspur, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan nìyẹn tí àwọn èèyàn kan ń fi ojú sí pé àwọn kò gbọdọ̀ miss ẹ̀. Bó ṣe máa wáyé nìyẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi àwọn ìdíje líìgì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Níbi tá a bá dé dúró yìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi igi gun, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tàbí kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, mo ti fún yín kókó orí rẹ̀ ṣáájú, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tún láǹfààní láti ṣẹ̀ṣẹ̀ máa darapọ̀ mọ́ wa, àwọn ọ̀rọ̀ yẹn tẹ́ gbọ́dọ̀ gbọ́. Wọ́n ti ń finá mọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin o látàrí bí wọ́n ṣe ń bu ọwọ́ lù owó gbèsè fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n ń finá mọ́ wọn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́ni kò ní dọ̀la. Ẹgbẹ́ àwọn Yorùbá, àwọn ìgbìmọ̀ Yorùbá tí wọ́n tún dá sí ọ̀rọ̀ Simon Ekpa, èwo ló tún kan àwọn níbẹ̀? Ọ̀rọ̀ yìí kò ṣeé má gbọ́ ni o fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Bí àwọn Yorùbá tún ṣe ń dá sí ọ̀rọ̀ Samuel Ekpa, ṣé wọ́n tún fẹ́ ṣe bíi ti Sunday Igboho ní? Àti lè sọ lásìkò yìí. Ẹ ká ẹ farabalẹ̀ kí n kanu ìyẹn sí ti gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti wá gbọ́, ọmọ àríwá kan, ọmọ Haúsá kan máa ṣe bẹ́ẹ̀, ó ń gbóríyìn fún ọba aládé kan tó jẹ́ ti Yorùbá. Kí ló mú kó fi ọ̀rọ̀ eléyìí léde? Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, ìròyìn yẹn ó pọ̀ ńlẹ̀ láàárọ̀ òní tí mo ti ṣetán láti mú wá fún yín. Ibà Gani Adams, ọ̀rọ̀ ńlá wo ló sọ sí àwọn ọmọ káàárọ̀ òjíire tó ní kí ẹ máa tẹ̀lé? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà. Ó kù ó kù nìbọn ró ní ti àwọn ìròyìn tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá èyí tí mo ti ṣe bẹ́ẹ̀ tí mo ti tètè mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ ṣe bẹ́ẹ̀ rìnrìn àjò ìròyìn eré ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde fún ti àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Mo ní ìròyìn àkọ́bùn mi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gba gbàgbós lọ́tùn lọ́sì látàrí owó tí wọ́n ń bu ọwọ́ lù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ́ọ́ máa yá ní ilẹ̀ òkèrè. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní o. Láìpẹ́ yìí láì jìnnà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà bu ọwọ́ lu ètò ìyáwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló tún wá fi kún ariwo tí wọ́n ń palẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bu ọwọ́ lù ú ètò ìyáwó fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má rò wípé a kò rí nǹkan sọ sí o, a rí nǹkan sọ sí. Àsìkò ti tó. Àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ owó lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ ọ̀rọ̀ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ń ṣe léyìí lọ síwájú àti síwájú, ó kó gbèsè lẹ̀ máa mú orílẹ̀-èdè Nàìjíríà lọ. Àsìkò yìí gangan ó yẹ kẹ́ ẹ ṣọ́ra ṣe o, àwọn ìgbésẹ̀ tẹ́ wọ́n máa gbé láti máa bu ọwọ́ lu àwọn ètò ìyáwó kan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní tí àwọn bá rántí dáadáa, láàrin wákàtí 2, láàrin ọjọ́ 2, ẹ tẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ tún bu ọwọ́ lu owó ìyáwó èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n gbé wá sí iwájú yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lórúkọ àwọn èèyàn yìí, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé pé ètò ìyáwó yìí tí òun fẹ́ lọ yá, òun fẹ́ ṣe àmúlò rẹ̀ fún àwọn nǹkan kan nípa ti ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àti aṣòfin àgbà bí wọ́n ṣe rí ọ̀rọ̀ náà sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́, eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé tẹ́ ẹ bá rántí dáadáa nínú oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí, ẹ rí wípé gbèsè orílẹ̀-èdè Nàìjíríà a kò tí lè san tán, ó wà ní ₦134 trillion ni ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àti ìwà ṣe àfikún èyí tẹ́ tún bu ọwọ́ lù láti yá ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwa sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ wá dé dúró yìí, tá a bá wò ó láti inú oṣù kẹfà àti oṣù kọkànlá tí a wà yìí, gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ó ti súnmọ́ ₦138 trillion. Ẹ wò ó, gbogbo eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n mọ ti fún tẹ̀dọ̀ owó níná lórílẹ̀-èdè Nàìjíríà fi ohùn léde tó fi mọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, bẹ́ẹ̀ bá ń ṣe báyìí, bẹ́ẹ̀ ń bu ọwọ́ lu owó ètò ìyáwó fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó kó gbèsè la fi ń ṣeré o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ̀ ń bi mí léèrè wípé inú ìwé ìròyìn wọn ti rí, inú ìwé ìròyìn Punch ni mo ti punch ẹ̀ síta fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú o, ẹ tún wá gbọ́ o, ẹnìkan tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, Wálé Ẹ̀dùn, òun ló ti sọ di mímọ̀ wípé nǹkan tí àwọn ìṣèjọba àná tí wọ́n kọ̀ láti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni àwọn ń ṣe lásìkò yìí lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìnira tá à ń kojú àti àwọn nǹkan tó dàbí ìṣòro fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, òun ni ó jẹ́ ìgbésẹ̀ kan tó yẹ kí wọ́n ti gbé tipẹ́tipẹ́ tí wọn kò gbé, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe ọkàn akin láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti rí i pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wálé Ẹdùn òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò kan èyí tí wọ́n ṣe ní ìlú Àbújá. Onítẹ̀ bá wò dáadáa, ìṣèjọba àná yìí, gbogbo ìnira tá à ń kojú nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan kan, àwọn ló fà á, torí pé ó yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ náà, wọn kò gbé. Ó ní lára ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe apá kan jà mọ́ lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni owó epo tó ń bọ́ sí ₦160 per litre, ìyẹn jálá epo kan láti 234, ah, eléyìí pọ̀, àti owó náírà èyí tó fò láti one hundred and owó dọ́là tó fò láti 195 sí 160, 652 per dollar. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò ṣe ẹnu rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó mú ìnira wá lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ rí báyìí, láàrin oṣù 18, 18 months, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti dé ipò ààrẹ yìí, wọ́n ti ń ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ tó jẹ́ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bójú wẹ̀yìn, ẹ ó sì rí wípé ìyà tẹ̀ ń jẹ lásìkò yìí a kò jẹ yín lásán, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Alákòóso owó níná Wálé Ẹdùn ó ti fi ọ̀rọ̀ léde o. Ó ní ìnira ìdojúkọ tí à ń kojú lásìkò yìí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbésẹ̀ tí ìṣèjọba àná yẹ kó gbé òun ni tí wọn kò gbé, òun ni ó ń fà á lásìkò yìí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Alákòóso fún olúùlú ilẹ̀ wa, àbí ká sọ pé gómìnà fún ìpínlẹ̀ Àbújá, Nyesom Wike, bàbá ti fi ohùn léde o. Ó mà ti sọ̀rọ̀ ẹ̀, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ lè ṣì wá lọ́nà bó ṣe ń bu ẹnu àtẹ́ lù wá, as e dey pain dem, e dey sweet us. Òun ni ọ̀rọ̀ tí Nyesom Wike èyí tí ó fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí wọ́n dàbí àwọn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba òun àbí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ń fún àwọn olókun àti agbára láti máa ṣe dáadáa sí nípa ti àwọn iṣẹ́ tí àwọn ń gbé ṣe lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi tó ti lọ ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan tó fi mọ́ afárá bíríìjì ẹlẹ́sẹ̀ ní agbègbè kan ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn tó ń bu ẹnu àtẹ́ lù wá ní pé à ń ṣe àwọn nǹkan wọ̀nyí, à ń ṣe kíní yìí, kó kan wá, wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, wọ́n fi ń jẹ́ ká di mímọ̀ sí ni. Ó ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá ti parí gbogbo ohun tí wọ́n ṣe, tí wọ́n gbé síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, tí àwọn náà sì bu ọwọ́ lò ó, èwo ni tiwa ká sọ pé àní ṣe? Tiwa ní láti ṣe, láti ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè ní Nàìjíríà. Ó ní tí àwọn kò bá ṣe, àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n á tún ṣe bẹ́ẹ̀, ni wọ́n á tún gbé ète tòkè ìlú tìsàlẹ̀ láti máa bu ẹnu àtẹ́ lu àwọn wípé àwọn ò ṣe dáadáa nínú ìṣèjọba yìí. Ẹ wò ó, Nyesom Wike ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ lè ṣì wá lọ́nà, a máa stay focus, a máa focus lórí ohun tí a fẹ́ ṣe nínú ìṣèjọba yìí. Kódà ó tún mẹ́nu bà ìpèsè iṣẹ́ fún àwọn ènìyàn. Ní ẹ wò ó, eléyìí gangan ló jẹ́ ọ̀kan gbòógì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àkọmọ̀nà rẹ̀, Renewed Hope Agenda. Ó ní ẹ wò ó, ìpèsè iṣẹ́ ló mú ààrẹ Bọ́lá Ahmed lókùnkúndùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, níbi tí Nyesom Wike ti ń sọ di mímọ̀ pé ẹ tẹ̀síwájú, ẹ máa bu ẹnu àtẹ́ lù wá, ṣùgbọ́n ẹ lè ṣì wá lọ́nà, gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara, àwọn ni wọ́n tuntun sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ìjọba ìpínlẹ̀ wa bí wọ́n bá kọ̀ láti sanwó òṣìṣẹ́ tó kéré jù èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti bu ọwọ́ lù tipẹ́tipẹ́, tí wọ́n bá kọ̀ sẹ́ láti bu ọwọ́ lù fún àwa náà láti máa gba irúfẹ́ owó bẹ́ẹ̀, a máa gùn Lé ìyanṣẹ́lódì ní o ní ìpínlẹ̀ Zamfara. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pagi ìkìlọ̀ yìí fún ìṣèjọba òde òní ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wa nínú, àti gbọ́n pé àwọn ìpínlẹ̀ kan wọ́n ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn ₦70,000 gẹ́gẹ́ bí minimum wages. Kí ló wá dé tí ìpínlẹ̀ tiwa tí wọ́n kọ̀ láti má ṣe kíni, láti má san owó yìí fún àwa náà? Eléyìí ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n yàrí fún àwọn ènìyàn wípé ẹ bá wa sọ fún wọn bí wọ́n bá kùnà láti san owó èyí tí ń ṣe owó òṣìṣẹ́ tó kéré jù fún wa, àwa náà á gùn lé ìyanṣẹ́lódì o ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wò ó, àwa ò lè máa ṣiṣẹ́ kí àwọn èèyàn kan máa ṣe kíni, kí wọ́n máa tọ́jú owó wa láti má sanwó iṣẹ́ tá a ṣe fún wa. Ẹ wò ó, wọ́n bínú tán àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ògùn aláàárò kò gbọdọ̀ gbẹ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ìròyìn tí mo kà tán láàárọ̀ yìí. Ìròyìn eléyìí ló gbé mi lọ sínú ìwé ìròyìn Vanguard, níbi tí ìròyìn kan ti ń jẹyọ lápábẹ̀ tó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn Fẹ́mi Fálànà, èyí tí ó sọ sí àwọn olórí ìjọ àwọn ẹlẹ́sìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, àwọn àjọ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, iṣẹ́ di ọwọ́ yín báyìí o. Àwọn olóṣèlú, àwọn olórí wa tí wọ́n bá kọ̀ láti ṣe dáadáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìbúra yẹn nígbà tí wọ́n fẹ́ gba iṣẹ́ náà, ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ bù wọ́n láṣọ so, àti wípé ẹ̀yin gangan lẹ tọ́ sí eléyìí. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti pè é kó wá sọ̀rọ̀ nípa ti ayẹyẹ ọjọ́ ìbí kan èyí tí olórí ilé ìjọsìn kan èyí tí ó ṣe ní ìlú Èkó. Ayẹyẹ àjọ̀dún ni wọ́n pe ayẹyẹ náà tí ó sì lọ síbẹ̀ tí ó sì lọ fi ọ̀rọ̀ bọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe pè é kó wá sọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Fẹ́mi Fálànà ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe rí wípé ẹ̀yin ilé ìjọsìn lọ́lọ́kọ̀ọ́jọ́ ẹ ní ipa pàtàkì láti kó nípa ti bí àwọn olórí wa, àwọn olóṣèlú wa, bí wọ́n ṣe ń ṣe ìṣèjọba òde òní. Ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tí ó máa ní ìtumọ̀ tí àwọn aráabí yìí tí wọ́n bá lè ṣe kíni, tí wọ́n bá lè gbọ́ ọ̀rọ̀ sí ẹ̀yin olórí ẹlẹ́sìn ní ẹnu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí pásítọ̀ ẹni tí wọ́n lọ bá ṣe ayẹyẹ àjọ̀dún yìí yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, èmi ń tèmi o, mo kò fẹ́ gbẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn ní wípé ẹ ní sùúrù láti kojú ìṣòro tá à ń kojú yìí. Tá a bá tún wá kojú ẹ̀ tán, ká wá fi àdúrà gbà nídìí, ká ṣe àdúrà gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe pé kọ́lọ́run bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní pẹ̀lú àdúrà, pẹ̀lú ìsùúrù tá a bá ní, gbogbo ẹ̀ á yí padà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Fẹ́mi Fálànà, ọ̀rọ̀ tó sọ ni wọ́n ń jẹ lẹ́nu o wípé ẹ wò ó, ojúṣe àwọn olórí ẹlẹ́sìn ni kí wọ́n máa sọ ọ́ di mímọ̀ fún àwọn olóṣèlú pé ẹ ṣe é gẹ́gẹ́ bí ẹ ti ṣèlérí rẹ̀ nígbà tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún yín, tí wọ́n gbé Bíbélì àti Kùránì lé yín lọ́wọ́. Ṣe rántí gbogbo eléyìí ní Fẹ́mi Fálànà sọ láti fi rọ àwọn olóṣèlú àti àwọn olórí ẹlẹ́sìn wípé ẹ wò ó, tí wọ́n bá ṣe dáadáa, ẹ bù wọ́n láṣọ so lórúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn. Ọ̀rọ̀ owó ni o. Àkó ifálẹ̀ ifá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ṣe. Ẹ wò ó, ẹ wá gbọ́ ọ̀rọ̀ eléyìí. ₦5 million òun ló ṣe bẹ́ẹ̀ ló dá ìjà lẹ̀ ní ṣọ́ọ̀ṣì o. Eléyìí lágbára púpọ̀. Ilé ìjọsìn aláṣọ funfun kan tó wà ní àgbègbè Kétu Alápẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní làásìgbò ti ṣẹlẹ̀ níbẹ̀ o, látàrí pé wọ́n ṣe dónà owó 5 million fún ilé ìjọsìn náà. Níbẹ̀ ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọmọ olùdásílẹ̀ ilé ìjọsìn náà, Múyìwá Olúpọ̀nà, ṣe bẹ́ẹ̀ bó ṣe bọ́ sínú ilé ìjọsìn lọ́jọ́ tí wọ́n ṣe.
Ìsìn. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò, èmi gangan mo ti dé báyìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ta òróró lé mi lórí, ẹ sọ mí di kíni, ẹ sọ mí di shepherd of the church. Ẹ jẹ́ kí n ṣe kíni, ẹ jẹ́ kí n máa wàásù ní ọjọ́ Sunday tí ń ṣe Sunday kejì nínú gbogbo oṣù. Nígbà tí gbogbo fọ́nrán yìí yóò fi ojú léde ní orí ẹ̀rọ ayélujára, níbẹ̀ ni wọ́n ti rí ọmọ olùdásílẹ̀ ilé ìjọsìn yìí ibi tó ti ń wọ̀ yájà pẹ̀lú àwọn olórí ilé ìjọsìn náà, níbi tí ó kọ́kọ́ fi ìbínú lọ gba gbohùngbohùn máìkì ló ṣe gbà lọ́wọ́ wọn, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o, 5 million tí wọ́n fún wa yìí kì í ṣe wípé wọ́n fún ilé ìjọsìn o, àwọn mọ̀lẹ́bí olùdásílẹ̀ ilé ìjọsìn gangan ni ó ní owó yìí. Láti sìn lọ, èmi ọmọ olùdásílẹ̀ ni màá sì máa wàásù ní gbogbo Sunday ẹlẹ́ẹ̀kejì nínú oṣooṣù. Eléyìí ni àwọn èèyàn fi wò ó pé irú kí leléyìí, àrà mẹ́rin ní ilé ìjọsìn torí owó ṣàdúrà ṣàmì là gbọ́ ti ilé ìjọsìn, ṣùgbọ́n ó ti wá di ìjà báyìí o. Wọ́n ní kò wá tán síbẹ̀ o. Lẹ́yìn tó sọ ọ̀rọ̀ yẹn tán, tó lọ ṣe bẹ́ẹ̀, tó lọ jókòó tán, ìgbà tó wá di àsìkò ìwàásù, tẹni tó fẹ́ wàásù fẹ́ wàásù, tó rí pé wọ́n tún pè wọ́n báyìí, ló tún bọ́ sí ọ̀dọ̀ àwọn akọrin, àwọn kwaya, ló tún gba gbohùngbohùn ní ọwọ́ kwaya, ni ó bá bẹ̀ sọ pé òun máa wàásù gẹ́gẹ́ bó ṣe jẹ́ Sunday kejì. Eléyìí ló fa yánpọnyánrin nínú ilé ìjọsìn tí wọ́n fi di wípé àríwó ta. Ẹ wò ó, gbogbo ẹ̀ ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó kún nílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ láàárọ̀ òní láti mọ̀ bí tí wọ́n máa yọrí rẹ̀ sí torí owó làásìgbò ó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ olùdásílẹ̀ ló fa làásìgbò náà. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch kẹ̀kẹ́ rí balance rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún kí wá sọ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ tí wọ́n tún sọ ọ́ ní àárín ní àná òde yìí ni wọ́n sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ ó ti ń tẹ̀ mọ́ bàbá yìí lára bí wọ́n ṣe ń yọ sí wọn lára, ṣùgbọ́n ọ̀rọ̀ kan tí bàbá yìí tún wá sọ, ó lágbára púpọ̀, àti ọ̀rọ̀ tí àwọn ọmọ Yorùbá, àwọn ìgbìmọ̀ Yorùbá tí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún Simon Ekpa lórí pé wọ́n gbé wọn kò gbé. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́ọ̀, bí bá dé kí wọ́n á yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa níbí láti fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo lérò pé ẹ ti ń jẹ̀gbádùn ìròyìn yẹn bí mo ṣe ń mú lẹ́sọ̀lẹ́sọ̀ fún yín nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ti àárọ̀ òní. Láì dé ìnàpẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí mo roko tì sí, ibi tí bàbá Ọbásanjọ́ tí wọ́n tuntun sọ̀rọ̀ wọn ní ta bá fẹ́ ní ìtẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí gan á tún jẹ́ àṣeyọrí ńlá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá ṣe ṣe wípé a gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ òun ló sọ eléyìí lásìkò tó darapọ̀ mọ́ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ adájọ́ àgbà, ìyẹn adájọ́ Kudirat Kékeré Ẹkùn, àti àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Láti ṣe pọ̀ ṣìnṣìn ayẹyẹ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu àti èyí tó tán mọ́, ìyẹn ICPC, ẹni àtorúkọ rẹ̀ jẹ́ Adájọ́ Ọláyínká Ayọ̀ọ́lá tó ti fi ẹ̀yìn tì, níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún mìíràn fún bàbá yìí ni Ọbásanjọ́ náà ti yọjú síbẹ̀. Ni bàbá Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá ní kí n sọ̀rọ̀ nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa dàbí pé ọ̀rọ̀ mi ó máa ń tako àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìwà àjẹbánu ó jẹ́ ọ̀kan gbòógì bí èṣù ọ̀dàrà tí ò ní jẹ́ ká tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tẹ̀ bá wò ó títí di ìgbà yìí àti ṣèkíni àti ìjáwé olúborí lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká wo ohun tí ẹni tí a wá ṣe ìsìnkú lé èní tí ń ṣe ẹnìkan tó ti fi ìgbà kan rí ǹjẹ́ alága fún àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, Ọbásanjọ́ sọ di mímọ̀ níbẹ̀ ní ilé ìjọsìn tó wà ní Òkè Àdó ní ìlú Ìbàdàn. Ó ní ẹ wò ó, mo fẹ́ gbóríyìn fún àwọn èèyàn tí wọ́n ń wo ìwà àjẹbánu tí wọ́n sì ń rí wípé kò gbọ́dọ̀ rí ẹ̀sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dàbí kòkòrò ajẹnirun ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Ọbásanjọ́ wá tẹ̀síwájú, ó ní ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kì í ṣe wípé mi ò kúkú rí i, ṣùgbọ́n àjùmọ̀ṣe gbogbo wa ni láti máa rí orí ìwà àjẹbánu mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀, ẹ wò ó, ìròyìn yẹn ó pọ̀ ńlẹ̀ o. Ọbásanjọ́ fi ohùn léde, tá a bá fẹ́ ní ìtẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà àjẹbánu ó jẹ́ ọ̀kan ìṣòro tí a gbọ́dọ̀ tẹ̀rí rẹ̀ bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn This Life ní àárọ̀ òní. Ọkọ̀ ìjọba ó ti sọnù o, à ń wá wọn kiri. Àwọn mélòó ni wọ́n jí, ọkọ̀ mélòó ni wọ́n ń wá káàkiri? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti kéde rẹ̀ wípé ọkọ̀ 200 200 vehicle ló ti di àwátì tí àwọn ò mọ ibi tí ó wà lásìkò yìí. Ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ ìṣèjọba gómìnà tuntun Monday Okpebholo láti ṣe ìràpadà àwọn ọkọ̀ ìjọba, alága ìgbìmọ̀ yìí, Ọ̀gbẹ́ni Kelly Okungbowa, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tí mo bá ṣẹ́ dé yìí, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọkọ̀ vehicle 200 ni ó ti di àwátì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé láàárín wákàtí 24 a ṣe ìràpadà ọkọ̀ mẹ́ta, gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí ní àwọn agbègbè tó jẹ́ aládàáni kan ní ìlú Benin. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, àṣeyọrí yìí ni ó ṣe bẹ́ẹ̀ ló wáyé látàrí ìrànlọ́wọ́ tí àwọn ará ìlú tí wọ́n ṣe fún wa láti máa fi ọ̀rọ̀ tó wa létí àti àwọn òfófó èyí tí wọ́n ṣe fún wa wípé ibi báyìí ni wọ́n kó àwọn ọkọ̀ náà sí o, ibi báyìí ni wọ́n kó wọn sí. Nígbà tí wọ́n yóò sọ ọ̀rọ̀ débi tí wọ́n ti máa sojú abẹ́ níkò, wọ́n ní lára àwọn ọkọ̀, ẹgbọ́n ilé dáadáa o, wọ́n ní lára àwọn ọkọ̀ tí àwọn rí, àwọn dẹ̀ rí wípé wọ́n load ẹ̀, wọ́n kún ọkọ̀ yẹn pẹ̀lú àwọn oúnjẹ palliative láti mú ayé dẹrùn bá àwọn ará ìlú, bí ìrẹsì, gàrí lọ́pọ̀, báàgì báàgì ni wọ́n kó sínú ọkọ̀ yìí tí wọ́n sì wá tì síbì kan. Ẹ ṣé o, ibi tẹ bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà dé. Wọ́n ní gbogbo eléyìí ló túbọ̀ ṣe bẹ́ẹ̀ ló túbọ̀ bí àwọn ará ìlú nínú pé ebi ń pa wá, ẹ tún wá lọ kó oúnjẹ tó tọ́ sí wa, ẹ tún kó sínú ibì kan, ẹ tún débi pa wá. Ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n ṣàfigbóríyìn fún àwọn ọmọ onílùú wípé ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ẹdó, ẹ káre níbi tí ẹ bá iṣẹ́ dé yìí láti máa ṣe àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ fún wa ní gbogbo ìgbà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ̀yin ará ìlú tó kù tẹ̀ tí ṣe tiyín, ẹ ṣe tiyín o láti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Ẹdó. Gbogbo ohun tó bá jẹ́ ohun bí ẹ̀bùn ribiribi tó bí tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ láàgbé fún yín tàbá ṣe àṣeyọrí yìí tán. Ẹ wò ó, ọkọ̀ 200 vehicle òun ni wọ́n O ní ìpínlẹ̀ Ẹdó, ẹni bàbá wọn rí kó kàn sí ẹ̀ka ti ìjọba ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá. Eléyìí ó lékenkà púpọ̀ o, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Simon Ekpa, èyí tí wọ́n fi ọwọ́ òfin gbé níbo ní orílẹ̀-èdè Finland. Ǹjẹ́ jẹ́ wọ́n mọ̀ wípé ìgbìmọ̀ àwọn Yorùbá wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé Tinubu wá o, àsìkò rèé láti fi ìyà jẹ Simon Ekpa nígbà tí wọ́n mú ní orílẹ̀-èdè Finland. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní Simon Ekpa yìí, bẹ́ẹ̀ bá mọ ìdí tí wọ́n fi mú wọn, ní ó lọ́wọ́ sí ìwà ìgbésùnmọ̀mí ní orílẹ̀-èdè náà. Òun àti àwọn èèyàn mẹ́rin kan ni wọ́n mú o ní orílẹ̀-èdè Finland. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá dájọ́ rẹ̀ ní ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè náà, ìgbẹ́ dájókòó báyìí títí gbà tí àwọn yóò fi rí ojútùú sí ọ̀rọ̀ rẹ̀. Láàrin ọ̀sẹ̀ yìí náà ni ẹni tí ń ṣe olórí elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dunnú, ló ti ń yọ̀ wípé àsìkò rèé láti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fa Samuel Ekpa wálé kó wá fi mú kàtà òfin lórí àwọn ìwà tó ń wù ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó wà lókè òkun. Ìgbìmọ̀ Yorùbá ni wọ́n ti wá dá sí ọ̀rọ̀ náà o, nípa ẹ jẹ́ ká fi àkókò yìí, ẹ jẹ́ ká fi rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ lọ gbé Simon Ekpa, ẹ gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá kojú àwọn ìwà agbésùmọ̀mí àti àwọn ìwà kan tí ò nítumọ̀ èyí tó ti ń wù láti ọjọ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, Samuel Ekpa yìí, oríṣiríṣi àwọn nǹkan ni ó ti ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ń bomi rin ìwà ìdàlúrú, ó ń ṣe àwọn òfin kan tí ò nítumọ̀ síta tó máa ti àwọn àṣẹ kan tí ò nítumọ̀ láti máa fi dàbàrú àwọn ẹ̀ka tirẹ̀. Wọ́n ní gbogbo eléyìí náà, èyí ni Sunday Ìgbòho kò ṣètò eléyìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi ọwọ́ òfin gbé, tí wọ́n sì gbìyànjú láti gbé wálé, ṣùgbọ́n lọ́hùn ò fún wọn ṣe tí wọ́n fi dá jókòó sí orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ẹ wá wo ti Samuel Ekpa yìí, wọ́n ní àǹfààní ńlá rèé o, bẹ́ẹ̀ ṣe gbé Nnamdi Kanu wálé, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ gbé Samuel Ekpa náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn ìwà èyí tí òun náà wù tí kò ṣe bẹ́ẹ̀, tí kò tọ̀nà, tó sì yẹ kó fi mú kàtà òfin. Àwọn ìgbìmọ̀ Yorùbá wọ́n fi ohùn léde o, wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ gbé Samuel Ekpa wá kó wá ṣe kíni, kó wá fi imú kàtà òfin. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tètè lọ sí ìpínlẹ̀ Ondo níbi tí ẹni tí ń ṣe gómìnà tí wọ́n ṣẹ̀ dìbò yàn níbẹ̀ tó ti sọ ọ̀rọ̀ kan láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Lucky Ayédàtiwa ló ti sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ ni èèyàn ṣe ń rò ó kọ́ lórí ẹ̀ ń sọ wípé mi ò tẹ́ pẹpẹ ìwé ẹ̀rí pé mo yege sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo, mi ò tẹ́ pẹpẹ rẹ̀ síwájú alága ẹgbẹ́ òṣèlú wa ìyẹn Ganduje, kò rí bẹ́ẹ̀. Lucky Ayédàtiwa ló sọ ilé ìdí mímọ̀ gẹ́lẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ìlú Àbújá sílẹ̀, táwọn èèyàn sì ń bí léèrè tí wọ́n fi ọ̀rọ̀ pò ó nífun yọ̀yọ̀ wípé kí ló dé tó ṣe fi ìwé ẹ̀rí rẹ̀ ó ṣe fún ẹni tí ń ṣe alága ẹgbẹ́ yín ìyẹn Ganduje nígbà tí ó gbà tán. Nígbà tí Lucky Ayédàtiwa yóò fi ọ̀rọ̀ léde, ó ní ẹ wò ó, ẹ farabalẹ̀, ohun tí ò yé yín ẹ jẹ́ kí n ṣe àlàyé rẹ̀ dáadáa kó lè yé yín. Ẹni àkọ́kọ́ tó yẹ gẹ́gẹ́ bí ẹni tí ń wo ìwé ẹ̀rí mi wípé mo dé ipò gómìnà nípínlẹ̀ Ondo, òun ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ṣe tọ́ sí wípé òun gangan òun ní nọ́mbà 1, òun ní olórí wa nínú ẹgbẹ́ òṣèlú APC. Kì í ṣe pé mo fi ojú di Ganduje tí ń ṣe alága wa o, kì í dẹ̀ ń ṣe pé mo fojú kéré wọn pé kò tọ́ sí wọn. Mo bu ọlá tó yẹ kí n bu fún wọn, mo bù fún wọn láti jẹ́ kí àwọn náà kọ̀ fi ojú gan ni rẹ̀ ní o, ṣùgbọ́n wọn kò lè fi ọwọ́ bá a. Wá sọ di mímọ̀ sí iwájú pé torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí wọn kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, bí kò bá ṣe bẹ́ẹ̀ ni àwọn gangan ló yẹ kí wọ́n tẹ́wọ́ gbà wípé Lucky Ayédàtiwa ò tún ṣe léyìí, mo gbé fún ọ tán pátápátá, gbogbo ẹ̀ pátápátá. Òun ni ọ̀rọ̀ yìí tí Lucky Ayédàtiwa fi yànnàná àwọn ọ̀rọ̀ kan tí ó ń jà rìnrìn káàkiri wípé òun kò tẹ́ pẹpẹ ìwé ẹ̀rí òun pé òun Yege nípa ti ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo síwájú Ganduje tí ń ṣe alága ẹgbẹ́ náà. Oníṣó ti wáyé yín báyìí, ẹ fẹ́ kàdílẹ̀ dáadáa, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, níbẹ̀ ni wọ́n ti Punch síta, tèmi náà fi láǹfààní láti rí kà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú, ẹ wá gbọ́ níbi tí ọmọ àríwá kan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ níbẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbé òṣùbà káre fún ọba Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó, ẹ jẹ́ ká máa fò fáyọ̀. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú fún àgbègbè kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lékè Abẹ́jídé, òun ló ti gbé oríyìn fún ọba Yorùbá Kánò Muritàlá Álímì. Ó ti ṣe é ṣe, ó ní ẹ wò ó, mo fún ọba yìí, mo fún ní gbogbo ohun tí mo lè fún gẹ́gẹ́ bí ọlá àti iyì, látàrí bó ṣe rí wípé àwọn ọmọ Yorùbá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń dàgbà sí nínú ìmọ̀ àti òye àti bí wọ́n ṣe ń ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní apá àríwá orílẹ̀-èdè yìí. Ó sọ di mímọ̀ sí iwájú nípò ń fẹ́ kí ọba yìí kú oríire látàrí bó tún ṣe bọ́ sí ipò igbákejì ìgbìmọ̀ àwọn ọba lọ́ba lọ́ba ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin yìí ó fi eléyìí léde nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní àná ní ìlú Kánò. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ọba yìí ṣe wà láàrin ẹ̀yin ìgbìmọ̀ ọba, ẹ̀ ní kábàámọ̀ rẹ̀ wípé ọba Yorùbá Kánò yìí ó ṣe bẹ́ẹ̀, ó wà láàrin yín. Gẹ́gẹ́ bí Àbẹ́jídé ti ṣe sọ di mímọ̀, ó ní òun rí ìgbìyànjú ọba yìí láti rí pé ìṣọ̀kan ó ṣe bẹ́ẹ̀, ó lọ́rìn, ó ń tẹ̀síwájú tó fi mọ́ ìgbélárugẹ àṣà Yorùbá. Ó ṣe bẹ́ẹ̀, ó fìdí múlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún sọ di mímọ̀ sí iwájú pé òun ṣe ìlérí o wípé Yorùbá Nation, àwọn àǹfààní Yorùbá Nation tí ẹ̀ ń lépa, òun náà á gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún èròǹgbà Yorùbá Nation yín gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní ìkàlẹ̀ nínú ọkàn yín. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó ló fi ṣe bẹ́ẹ̀, ló fi gbóríyìn fún ọba Kánò yìí látàrí àwọn ìwà èyí tó ń wò láàrin àwọn ọba Yorùbá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn wo mo ti rí? Mo rí nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà wọn kò gbẹ́yìn lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní sí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, bàbá dé o, bàbá tún fi ọ̀rọ̀ ńlá wọ́n tún fi léde fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire lẹ́yìn odi nílé lóko. Ọjọ́ Ẹtì Friday àná ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ìbà Gani Adams, ni wọ́n tún ṣe bẹ́ẹ̀, ni wọ́n tún gbé ìṣe wọn dé o nípa ti àwọn ọ̀rọ̀ ńláńlá èyí tí wọ́n máa fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n máa fi ń ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní orílẹ̀-èdè yìí àti lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn ni wọ́n sọ eléyìí lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí àwọn ẹlẹ́gbẹ́ Ifá, àwọn ẹlẹ́sìn tí Ifá, ìgbìmọ̀ wọn tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ ní ìlú Èkó. Ẹgbẹ́ tí ààrẹ wọn léwájú fún, ìyẹn Fáyẹmí Fákáyọ̀dé, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí Ìbà Gani Adams ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wá fi ọ̀rọ̀ léde jáde fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire wípé gbogbo yín pátápátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká mú ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ẹ jẹ́ ká mú àlàáfíà ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní mú àwọn oríyìn wá fún wa ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams ló tún pè fún ìwà ìṣọ̀kan láàrin àwọn olórí olórí ní ilẹ̀ Yorùbá. Wọ́n sọ di mímọ̀ débi tí ó dé wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ kí a máa gbé ṣe gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ó yẹ ká ti máa ṣe fún ara wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìbà Gani Adams wọ́n tún sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, èmi ní tèmi o, mo ṣèlérí láti ṣe gbogbo ohun tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ipò tí mo dì mú fún yín nípa ti àwọn ìwà kan, nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn. Mo ṣèlérí pé Àwọn ìlọsíwájú orílẹ̀-èdè yìí, ilẹ̀ Yorùbá ni ó máa ṣe bẹ́ẹ̀ ni ó máa jẹ mí lógún. Ó wá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn olórí ìlú, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn ẹlẹ́sìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ má dá wa dá, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìwà ìṣọ̀kan láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe kíni, ó dé ibi tí ó lápẹẹrẹ, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìbà Gani Adams wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá wípé ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ jẹ́ ká mú ìwà àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan, ẹ jẹ́ kó máa jẹ́ àkọmọ̀nà wa, watchword wa, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo eléyìí ní Ìbà Gani Adams sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ fún àwọn oní Ifá ní àná òde yìí ní ilé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ níbi tí eléyìí ó lágbára púpọ̀. Ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Túnjí èyíkéyìí tí wọ́n bá ń pè jíyà Túnjí, olórí àwọn agbésùmọ̀mí tí ń da omi àlàáfíà ìlú rú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n mà ti tún sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé mílíọ̀nù 6 náírà, ₦6 million, òun ló gbà lọ́wọ́ àwọn olùgbé agbègbè kan tí wọ́n pè ní Sambobiri, ìjọba ìbílẹ̀ Sambobiri ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní ó gba gbogbo àwọn nǹkan wọ̀nyí láti máa fi tú àwọn èèyàn wọn sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí ọ̀kan lára àwọn olórí ìlú yẹn tí wọ́n fi léde wípé ẹ wò ó, ó ti fẹ́ sú wa báyìí o. Gbogbo ọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto èyí tí Túnjí yìí èyí tí ó ń fi ojú wa rí ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó ti sú wa o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn agbésùmọ̀mí yìí ó gba mílíọ̀nù 6 náírà láti fi èèyàn márùn-ún sílẹ̀ èyí tí wọ́n jí gbé ní agbègbè ọ̀dọ̀ wa. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó kọ àwọn lóminú. Wọ́n ní lọ́pọ̀ ìgbà táwọn èèyàn yìí lò nínú ìgbèkùn àwọn aráabí yìí ló jẹ́ kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀ tí àwọn fi lọ san owó náà fún Túnjí. Wọ́n ké sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ náà pé dákun, ẹ̀yin ìṣèjọba òde òní, ẹ yọjú sí ọ̀rọ̀ wa, kẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ níbi tí ọwọ́ ti ba arákùnrin kan, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó ó fún ọmọ bíbí inú rẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ó fún lóyún, ló fi di èrò ilé kíni ilé ẹjọ́ tí wọ́n fi dá lẹ́jọ́ wípé ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ dá jókòó sí ọgbà tún àṣẹ. Ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Calabar ní ọjọ́ Ẹtì Friday àná ni wọ́n ti dá arákùnrin kan tó orúkọ ń jẹ́ Malam Adamu Ibrahim Umaru, ẹni ọdún 48, sí ọgbà àtúnwàṣe látàrí pé ó fipá bá ọmọ rẹ̀, ó sì fún ní oyún ọmọ ọdún 15. Ẹ wo gbogbo gbogbo ẹ̀, wọ́n ti dá jókòó. Ẹni bá ṣe ohun téèyàn kan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun téèyàn kan ò rí. Ẹ fẹ́ kàròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ó yá, ẹ ti wá gbọ́ báyìí gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn láàárọ̀ yìí. Èwo gan lẹ fẹ́ bá wa dá sí? Ẹ wò ó láti òkè délẹ̀ kí ẹ̀yin náà wò ó, kẹ́ fojú sùnùkùn wò ó, kẹ́ lè fi dá sí àwọn ìròyìn yìí. Àwọn tó ń bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà pé bó ṣe ń bu ọwọ́ lu ètò ìyàwó fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, ó máa mú wa lọ sínú oko gbèsè. Ṣó lóòtítọ́ àti lódodo ni ṣe faramọ́? Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀. Mo ti sọ di mímọ̀ fún yín wípé Ìbà Gani Adams sọ di mímọ̀ wípé ìṣọ̀kan ni kó jẹ wá lógún, àlàáfíà ni kó jẹ wá lógún ní ilẹ̀ Yorùbá. Èyí ni ọ̀rọ̀ ńlá tí wọ́n fi léde fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọmọ àríwá tó gbóṣùbà káre fún ọba Yorùbá, sórí sọ ṣé ọba yìí ó yẹ lẹ́ni tí wọ́n ń gbérúfẹ́ ọ̀rọ̀ yìí fún? Ẹ wò ó délẹ̀ dáadáa, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kájọ ṣe kí ni, kájọ gbéyẹ̀wò. Tó ń gí ẹ̀yin tó ń gba ₦6 million Láti yọ̀ǹda àwọn ènìyàn. Ṣé irú eléyìí ṣe yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin náà, ẹ bá wa fi ojú sùnùkùn kẹfì bá wa dá sí i. Ojú ni mí o, mi kì í ṣe àmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dọjọ́ mìíràn tá a tún láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.